Anabi sallallahu alaihi wasallam wọn fi hàn wá pé ẹni tó bá ti bùnyàn ní nǹkan, kò bá jẹ́ zakati ló fún, kò bá jẹ́ sàrà ló fún, kò bá jẹ́ bùn ló fún, ọ gbọ́dọ̀ padà gbà má o, ọ gbọ́dọ̀ tún fọgbọ́n gbà má, kọ́dọ̀ ọgbọ́n gan má fi gbà, dèpò pọ̀ rà padà sàǹsàn, ọ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Torí pé àpèjúwe rẹ̀ ó dàbí ìtajà, àpèjúwe burúkú lélẹ́yìí. Kéèyàn wá lọ jẹ́ kó fìwà jọ ajá, eléyìí ṣàpèjúwe tó dáa. Torí ẹ̀, gbogbo nǹkan tó ti bùnyàn tó padà gbà, dá padà lónìí, kò gbọ́dọ̀ dọ́là. Dá padà lónìí, kò gbọ́dọ̀ dọ́là. Lọ́rọ́ àpèjúwe tí ń bẹ lórí rẹ̀ kò dáa, òun náà nípa àpèjúwe rẹ̀ dàbí ìtajà, kìí ṣàpèjúwe tó dáa lélẹ́yìí. Bàbá tó bùn ọmọ rẹ̀ ní nǹkan, oníṣẹ̀rí àgbà kó lè gbà padà, kọ́dà kò tọ́ sí màmá, bàbá nìkan oníṣẹ̀rí àṣàyọkúrò rẹ̀. Ó lè bùn ọmọ rẹ̀ ní nǹkan kó tún gbà padà, àmọ́ lópin àtọ́jẹ́ bàbá, kìí ṣe pépò bàbá o, bàbá gangan, kìí ṣe ẹ̀gbọ́n tàbá burú bàbá rẹ̀, bàbá rẹ̀ gángan òun ló lè gbà tó fún padà.